Bọ̀dé George mà tún sọ̀rọ̀. Bọ̀dé George sọ̀rọ̀ o. Ó ní, "I want to make heaven." Ó lóun fẹ́ rọ̀run wọ̀. Kí ló dé tó fi sọ̀rọ̀ yìí? Kò kọ́ yín lómi inú ẹ̀ béèrè pé kí nìdí? Ó ní òun fẹ́ rọ̀run wọ̀ lòun ò ṣe ní lọ síbi ìbúra fúnni Tinubu, Tinubu swearing. Ẹ gbọ́ bó ṣe sọ. A former deputy national chairman of the People's Democratic Party, PDP, Bode George, has said he will not attend the inauguration and swearing-in ceremony of Bola Tinubu, the president-elect. During an interview with Arise TV, the elder statesman was asked if he would oblige and show up at the inauguration of Bola Ahmed Tinubu if the Supreme Court sustains the Independent National Electoral Commission, INEC, declaration of the All Progressives Congress, APC, as the winner of the election. George said he is not going to attend not because he hates Tinubu as a person, but because he, Bode, stands for the truth and also the fact that he is not a member of APC. As a civilized and indefatigable Nigerian who has been trained by his nation both in the military, it's not about Bode George. The question is, will the country be happy? Well, when the Supreme Court deliver the judgment, we will read it and our lawyers will interpret it for us. But to say that I will now physically carry myself to the swearing in when it's not even my party, for the celebration of what? I pray that God will work on their Supreme Court judges, ló mean bẹ́ẹ̀ there, minds, because prayer is more powerful than ordinary human power. As Christian, we must say the truth. It's only the truth that I will set you free. That's what God wants us to do. I want to appear there on the day of resurrection. I want to be able to stand up to my Creator. If they invite me, I won't go because it's not my party. I don't hate Bola. He's not my enemy. But we are talking about issues that affect our nation. N tó ń gbìyànjú àti sọ lédè Gẹ̀ẹ́sì tí mo kà jáde gẹ́gẹ́ wọ́n ti kọ́, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Post ṣe gbé e. Ó lóun fẹ́ ríjọba ọ̀run wọ̀. Ó ní nítorí pé kí ni? Ó ní n tí Ọlọ́run fẹ́, torílẹ̀-èdè Nàìjíríà fẹ́ lòun fẹ́, àti pé òun gbọ́dọ̀ dúró pẹ̀lú òtítọ́. Bọ̀dé George sọ bẹ́ẹ̀. Ó nítorí ẹ̀ lòun sì ní lọ bí ìbúra fúnni Bọ́lá Ahmed Tinubu. Wọ́n béèrè béèrè lọ́wọ́ ẹ̀ mà ló bí gbogbo ọ̀rọ̀ yìí ní iléeṣẹ́ amóhùnmáwòrán Arise Television. Wọ́n ní alàgbà Bọ̀dé George o, tó ti jẹ́, ó ti ìgbà kan rí jẹ́ alága, igbákejì alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ńgbà kan rí, Bọ̀dé George. Ó ní wọ́n ní bó wá ní tẹ́ bá ibi ìbúra fún ni Bọ́lá Tinubu, ó lòun ò lọ. Ó ní yàtọ̀ sí wípé kì í ṣe ọmọ ẹgbẹ́ òun, kì í ṣe ẹgbẹ́ òun, ó ní kì í tún ṣe tí Nàìjíríà ń fẹ́ ni. Ó nítorí àwọn gbọ́dọ̀ gbàdúrà dáadáa wípé kí ìdájọ́ ilé ẹjọ́ gíga jùlọ, Supreme, kó gbé ìdájọ́ kalẹ̀ ní ìbámu pẹ̀lú ohun táwọn ń gbàdúrà ẹ̀ fún, nítorí àwọn mọ̀ pé kò sí nǹkan tí ipa agbára ò ká. Ó tiẹ̀ tún sọ̀rọ̀ ìwọ́nú ọ̀rọ̀ Ọlọ́run pé nípa títọ̀rọ̀ ní ká dúró ti òtítọ́. Ó ní kó wá dọjọ́ wájú kó mọ̀ lè dúró níwájú adẹ́dá òun tó ń fẹ́ jábọ̀ fún. Ó ní kó mọ̀ jẹ́ wípé lábẹ́ èké lòun wà. Ó ní rárá o, ó lóun ò ní ṣe yẹn. Ó ní n tó ń gbàdúrà ni pé kí ilé ẹjọ́ gíga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà ó gbé ìdájọ́ kalẹ̀ tako ìkéde Àjọ tó ń bójútó ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, INEC, Independent National Electoral Commission, lórí kíkéde Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí àṣẹ̀ṣẹ̀ dìbò yan ààrẹ tí wọn yóò tó búra wọlé fún. Ó sọ̀rọ̀ yìí, ìròyìn Daily Post sì gbé níbẹ̀. Ó ní òun fẹ́ rí wọ ọ̀run rere o, torí ẹ̀ ló sì ṣe sọ pé òun ò lè lọ. Eléyìí ló ti mú onírúurú ọ̀rọ̀ jáde. Àwọn kan ní ọ̀rọ̀ òṣèlú lásán náà ni, àwọn kan ní nítorí wípé kò jẹ́ ń bẹ̀ ni. Ṣùgbọ́n tẹ́ bá gbọ́ nínú ọ̀rọ̀ tiẹ̀ náà, ó sọ, ó ní kì í ṣẹgbẹ́ òṣèlú ti tòun, ó lẹ́gbẹ́ òṣèlú míì ni. Tọ́ ọ̀rọ̀ rèé o, kólúwa kó ṣàánú fún wa ni, kólúwa kó sì máa bá wa lọ ní gbogbo ìgbà, nígbà gbogbo, yóò máa ju wa ṣe. Mo nífẹ̀ẹ́ yín. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò ní lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ tẹ notification bell option all, ẹ comment, ẹ share fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kó mọ̀ pé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV yìí àlárọ̀ ọ̀tọ̀ gbà yóò máa ju wa ṣe. Mo nífẹ̀ẹ́ yín. Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ̀ ń gbádùn ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, èmi sọ pé bẹ́bẹ́ lẹ́sìn rí o, bẹ́bẹ́ sì máa fò lókè. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìyẹn lẹ́sìn rí o, adìyẹ sì ń bọ̀ lọ́nà. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, eégún lẹ́sìn rí o, màrìwò lẹ́sìn rí o, eégún sì ń bọ̀ lọ́nà. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ibi gíga láàyè rẹ, go and take your place now now. Ibi gíga láàyè rẹ o, lọ gba ipò rẹ o, ibi gíga láàyè rẹ. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ibi gíga láàyè rẹ ní gbogbo àgbáyé ńkọ́ o, ibi gíga láàyè láàrin àwọn lọ́ba ò lọ́ba ò láyé, ibi gíga láàyè rẹ.
Tábà ní ẹ máa kọ́ lọ báyìí.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, bẹ́ńbẹ́ lọ.
Tábà ní ẹ máa.